Yọ̀ lé ọ lórí o.
Let God rejoice upon you.
Ṣùgbọ́n nígbà tí Jésù wá wáyé,
When Jesus came,
ó ṣèfilọ̀.
He announced.
Ibẹ̀ láti kọ́kọ́ gbọ́ ẹyọ ẹnìkan tínú ẹ̀ dùn sí.
That was where we had for the first time the person that God was pleased with.
Èyí yìí ni àyànfẹ́. Ẹni tí
My begotten son, whom I'm well pleased.
Kínú ẹ̀ tó dùn tán,
Before he can be fully,
ó dórí igi àgbélébù. Mo ń sọ lẹ́yìn.
he got to the cross. I was saying it the other time.
Ẹ lè má tí ì kárí.
Maybe you've not read it before.
Ṣùgbọ́n ẹ lè gbọ́ rí.
Maybe you've heard it before.
Tí ẹ bá dẹ̀ tẹ́ ká tẹ́ ẹ gbọ́ rí.
If you read it before and you heard it before,
Ẹ àmọ̀ yẹn ní ṣọ́ọ̀ṣì rí a nígbà tá a wà níbẹ̀.
We know that in our church when we were still there.
Torí ọ̀nà àgbélébù 14 ló wà tán fi ń ṣàdúrà ní ṣọ́ọ̀ṣì wa.
There are 14 steps they normally use in our church.
14 stations.
14 stations.
Based on that 14 stations,
Láàárín àkàsọ̀ 14.
wákàtí 3 kan wà tó burú tó burú tó burú tán.
There was 3 hours that very, very terrible. Very terrible.
Ní aago 12 ọ̀sán.
Between 12 p.m.
Ẹ̀hẹ́n, tẹ́ bá ti títí di aago 3 ọ̀sán.
till 3 p.m.
Ó kù díẹ̀ kí 12 lù báyìí.
We are about
Kójú lédè ṣú kì í bẹ́ẹ̀.
For darkness to just just come down now for you not to see anything.
Kọ́mọ́rìnà kọ́mọ́rìnà. Wákàtí kìíní kò sí mọ́lẹ̀.
The first hour, no light.
Wákàtí kejì kò sí mọ́lẹ̀. Wákàtí kẹta kò sí mọ́lẹ̀.
Second hour, no light. Third hour,
Kojú bá ṣú bá ṣe wà.
If as we are here, if there is darkness,
Kojú ṣú níta. Ẹ mọ̀ pé òkété ń gbénú ọgbà yìí.
you will know there are big rats in this environment.
Kí ni mo wí? Ẹ nínú ọdún yìí,
This year,
eclipse kan ṣẹlẹ̀.
There was an
I can't remember the country.
Solar eclipse.
Ẹ ṣe tán ti wo tí ojú ṣú lọ́sàn gangan.
There was darkness.
Wọ́n wọ̀ ṣe mọ̀ pé òyìnbó máa ń tó pẹ̀ràn jẹ.
You know, the white men do take care of animals.
Àwọn ẹranko yẹn ti ń yọ̀ ṣe mọ̀ pé òru ní ayọ̀ ẹranko.
You know, animal do happy in the night, according to the Bible.
Kí ni mo pè é? Bíbélì ló sọ bẹ́ẹ̀. Gbogbo ẹranko á jáde.
The animal will come out looking for their food.
Wọ́n á máa wá oúnjẹ wọn kiri. Wọ́n á máa wá oúnjẹ wọn kiri.
Look for their food.
So gbogbo ẹranko ló jáde wá sọ́dọ̀ Jésù Olùgbàlà.
All animals, they came out unto Jesus.
Ẹ̀ ń gbọ́ ajá, àwọn màlúù, kìnìún ya ẹnu.
Hearing dog, Oxen, lion open their mouth.
Bọ́lá rí wọn. Ogun ọ̀run àpáàdì nìyẹn.
Where do you see they are the host of hell?
Wọ́n dìde tí Jésù fi ké.
They rose up. Hallelujah.
Shout hallelujah.
Ẹ hallelujah.
Inú òkùnkùn biribiri yẹn ló bá lọ sọ́run àpáàdì.
In that darkness, that was where he take through to hell, into torment and suffering.
Ló lọ sínú ìṣẹ́ àti ìyà. Nínú ibẹ̀, inú òkùnkùn yẹn,
Right there, in that darkness,
Ọlọ́run wá rọra jáde sí.
God came out.
Ó wá gbé fìtílà lé lọ́wọ́ tí wọ́n ti tàn.
He just gave him a lamp, A little lamb, According to Psalm 18, verse 28.
Psalm 18 ló wí bẹ́ẹ̀ o. 28. Ó ní ìwọ tan fìtílà mi.
To lead my lamp.
Ó tan ìmọ́lẹ̀ sí òkun.
You illuminate my darkness.
Ọlọ́run á tan ìmọ́lẹ̀ sáyé rẹ̀ láàárọ̀.
God will illuminate your darkness in Jesus.
Á tan ìmọ́lẹ̀ sáyé rẹ̀ láàárọ̀ yìí.
God will illuminate your darkness.
So kínú Ọlọ́run, ìgbà wo ni inú Ọlọ́run wá yọ?
When did God,
Ìgbà wo ni inú Ọlọ́run yọ?
when was God appeased?
Ẹ̀ẹ̀kan nínú Ọlọ́run máa ń yọ sí Ísírẹ́lì nígbà tí wọ́n ń lọ nínú aginjù nínú ìrìn àjò wọn.
God was only pleased once.
Wọ́n máa ń pè ní ọjọ́ ètùtù.
When they are going on journey, they call it the Atonement Day.
Ìtàn yẹn wà nínú àwọn àrùn tó máa ṣe lọ́jọ́ ètùtù yẹn wà ní Lẹ́fítíkù orí 16.
What they do Leviticus chapter 16.
Olórí àlùfáà máa mú àgbò kan.
The high priest will take a ram.
Yóò gbọ́wọ́lé àgbò yẹn. Yóò fi àgbò yẹn ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ ara rẹ̀ àti ìdílé rẹ̀.
Offer it for sacrifice On and the family.
Á wá gbé ẹ̀jẹ̀ ètùtù yẹn, á gbé lọ síbi pẹpẹ tùràrí níbi tó mọ́.
Then take the blood of that sacrifice to Incense in the holiest of holies.
Á wá tún sọ̀kalẹ̀.
Then he will come back.
Á wá mú ewúrẹ́ méjì.
Then he will take two goats.
Ewúrẹ́ mélòó mo ló máa mú? Á wá mú kan nínú ewúrẹ́ yẹn.
One of the goats.
Á wá gbọ́wọ́ lé báyìí.
He will lay hand on it
Á wá jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì lórí ewúrẹ́ yẹn.
and confess all the sins of Israel upon that goat.
Á mú kejì.
The second one, they will slaughter it.
Wọ́n á pa. Eléyìí tán pa yẹn, wọ́n á ro ẹ̀jẹ̀ ẹ̀, wọ́n á gbé kọ́bà ẹ̀, wọ́n á ro ẹ̀jẹ̀ ẹ̀.
The one that was They will have to drain the blood.
Wọ́n á wá mú ẹ̀jẹ̀ yẹn lọ síbi pẹpẹ tùràrí
They take the blood to the altar of incense in the holiest of holies.
níbi mímọ́ jùlọ. Tó bá ti ṣe tán, ewúrẹ́ ilé tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lé lórí yẹn, wọ́n á fi rán ẹnìkan pé kó rán lọ sí ilẹ̀ inú igbókígbó tí a ò rórí.
After that, the one that he confessed sin upon, they will hand it over to somebody to send it to uninhabited area.
Kó rìn lọ. Kó rìn lọ.
That is to just went away.
Tó bá ti wá ṣe bẹ́ẹ̀ tán, tálùfáà bá ti wá jáde ní ibi mímọ́, Á wá súre fún gbogbo Ísírẹ́lì.
After that, and once the priest come out of the holy place, he bless all the Israelites.
Lọ́jọ́ yẹn, Ọlọ́run yọ́nú.
That day, God is pleased.
A parí gbogbo ẹ̀ṣẹ̀ wọn.
All their sins finished for that year.
Fún ọdún yẹn. Bó tiẹ̀ pé wọ́n á tó bẹ̀rẹ̀ sí í ṣèmí.
Though they start immediately after that.
Ṣùgbọ́n inú Ọlọ́run á yọ́ lọ́jọ́ yẹn nìkan ṣoṣo.
But God will be pleased with them.
La máa ń pè ní ọjọ́ ètùtù.
They call it the day of atonement.
Ẹnikẹ́ni tí ò bá banújẹ́ lọ́jọ́ yẹn, Ọlọ́run á lù pa.
Anyone that is not sorrowful, must You must be sorrowful.
O gbọ́dọ̀ o gbọ́dọ̀ banújẹ́. O gbọ́dọ̀ fi hàn pé inú ẹ̀ bàjẹ́ kó ké lérí.
You must know that you are sorrowful.
Ọlọ́run á wá yọ́nú.
God will now be pleased with them.
Ṣùgbọ́n ìgbà wo Ọlọ́run bẹ̀rẹ̀ sí í yọ́nú?
But when did God start?
Nígbà tí Jésù wá jíǹde, òun ló kọ́ wa ò ẹnu Nígbà tó ń bá Jòhánù sọ ní Jòhánù, tó ń bá Màríà sọ ní Jòhánù orí 20.
He taught us. When he was addressing Mary in John chapter 20, Mary wanted to touch him and said, "No."
Màríà ní kò ń fọwọ́ kan, má fọwọ́ kan. Mo fẹ́ lọ sọ́dọ̀ sọ́dọ̀ Ọlọ́run mi àti tó bá fẹ́ kà láti ẹsẹ̀ 11 dé ẹsẹ̀ 17.
And your father, to your God and my God. You can read from verse 11 to verse 23. John 20.
Jẹ́ ń fọwọ́ kàn, tó bá wà kà dẹ́sẹ̀ 20, tó bá wà kà désàlẹ̀, àwa máa yí ọ.
You now understand better when you read further.
Jésù wá kọjá lọ sọ́run.
Jesus ascended to heaven.
Ohun tó jẹ́ ká mọ̀ pọ́run ló lọ.
What gave us the evidence?
Nígbà tó wá di ọjọ́ yẹn gangan gan, nírọ̀lẹ́, ó kọjá sáàárín àwọn ọmọlẹ́yìn.
That day in the evening, he went to the
Ó wá ṣe ohun tó lórí àlùfáà mú.
He did what the high priest normally do.
Tó bá ti tìbí mímọ́, tó bá ti tìbí mímọ́ jáde, ó wá súre lé wọn lórí.
After coming out of the holy of holies, bless them.
Àlàáfíà fún yín.
Peace be unto you.
Àlàáfíà fún yín.
Peace be unto you.
Àlàáfíà fún yín.
Peace be unto you.
Ẹsẹ̀ 19 lẹ ti máa rí nínú ogún yìí.
That is verse 19 of that.
Ẹ̀ṣẹ̀ ẹni tí ẹ bá foríjì ní ayé, mo rán yín bí bàbá ṣe rán mi.
John 20 verse I sent you. As the Lord said, God pleased today.
Ọlọ́run yọ́nú lónìí. Gbogbo ẹni tí ẹ bá ti sọ pé ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ, a máa mú ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ lọ́run.
Anyone that forgive their sin will be forgiven.
Ọlọ́run ti túra
God is pleased because the sacrifice has got into his presence.
torí ẹbọ ti dọ́run. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ni.
The evening, it was of that.
N tá a wá fi mọ̀ pé Jésù lọ sọ́run.
How do we know that he ascended to heaven?
Gbogbo wọn bẹ̀rù. Ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n ni.
They were afraid.
Ẹ̀bọ̀ra ni, ẹ̀bọ̀ra ni.
They go. It's him.
Ó wá ní ẹ máa bọ̀.
And he called them.
Ẹ̀wọ̀n ò lé gígùn.
A spirit is boneless.
Ẹ fọwọ́ kàn. Ojú ìṣòro.
This is the sign of the nail.
Ìhà mi ẹ ti wọ́ bọ̀. Ṣé ẹ rí gígùn níbẹ̀?
Did you see bone there?
Èmi Jésù náà ni.
I, Jesus, I remain.
Nítorí náà àwọn ọ̀run ti yọ́nú lórí ọ̀rọ̀.
The heavens is pleased.
So ibẹ̀ yẹn láti rí i pé ẹbọ ti dókè. Hallelujah.
Get into the throne.
Shout hallelujah.
Okay, hallelujah.
Àwa lọ ka Bíbélì.
We read the Bible.
Tí Ọlọ́run bá tẹ́wọ́ gba ẹbọ, kí ló máa ń ṣẹlẹ̀?
Once God accepts an offering,
Ọlọ́run bá yọ, irú ẹbọ wo ló máa ń múnú rẹ̀ dùn?
when God is pleased, what type of offering make him to happy?
Àwa bẹ̀rẹ̀ sí wo Bíbélì.
We look at the Bible.
Shout hallelujah. Ibi àkọ́kọ́ tí a ti rí èdè kan pé inú Ọlọ́run yọ.
The first place where we see a language that God was pleased
Tẹ́ bá wo Genesis orí 6.
In Genesis chapter 6.
Inú Ọlọ́run bàjẹ́ nítorí gbogbo ìyàwó à ń bẹ.
God was furious. I mean, ẹkùn, ejò, snake,
Ejò amúbíiná, ejò ọ̀ká, gbogbo ẹranko tẹ́ lè rí lókè ló wà ní ọkọ̀ pẹ̀lú Nóà.
talk of any animal. They were in that ark.
Oníkálukú wà láàyè ẹ̀.
Everyone in their own area.
Ọlọ́run dẹ̀ ti ṣètò nǹkan tó máa jẹ.
And God has prepared for their meal.
So ẹnìkan ò dágbára kọjá àyè ẹ̀.
You don't do beyond what your capacity.
Nílédè kó o máa fọkàn balẹ̀ lọ lé pé Ọlọ́run ti.
I want to give you